Káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀ káàkiri ibikíbi gbogbo tí ẹ bá ti wò mí káàkiri gbogbo àgbáláyé. Orúkọ mi náà ni Adéníran Olúwatìmílẹ́yìn Samuel, tí gbogbo yín mọ̀ sí Comrade Sam Blog. Ó tójọ́ mẹ́ta, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi fún ìfẹ́ tí ẹ fi hàn sí mi. Yà ó dẹ̀ ti tójọ́ mẹ́ta, ó ní àwọn kankan kan tó ń ṣẹlẹ̀ ní so òkè tọ̀hún ni ò jẹ́ ká rí tilẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ fún ìfẹ́ tẹ́ fi máa hàn sí mi ní gbogbo àti bá ti dé. Ó ní awuyewuye kan tó bẹ́ sílẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá àti fọ́nrán kan tó gbòde, ṣùgbọ́n ṣe àyẹ̀ pé tí ajá bá ń sínwín, tí ẹ bá jẹ́ kó mọ̀, yóò padà mọ̀, yóò ṣe kọjá yìí. Tó bá dẹ̀ ń sinwín, tí ò bá tẹ̀ wá fún lésì, ó jẹ́ gangan tó jẹ́ pé yóò lọ fà gan, gẹ́gẹ́ bí àwọn àṣà tó wà lórí, yóò lọ fà gan. Ọ̀rọ̀ yìí tá ò bá dẹ̀ fèsì sí i, yóò dà pé bóyá àwọn ọmọ àgọ̀ tàbá àwọn ọmọ àgọ̀ àgọ́ aláyé mọ̀ sí pé àgọ̀ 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 àpèrè bá àwọn bàbá wa, àwọn efi ṣeré. Èmi tọ́wọ́ yìí, ọmọọba ni mí, ọmọọba ni mí, mi fi ìtẹ́ bàbá wa ṣeré, àyè fi ṣeré rárá. Gbàgbé, kò sírú ẹ̀sìn tá a bá wù ká gbà, ìtẹ́ àwọn bàbá wa àwọn efi ṣeré o. Àyè fi àwọn alálẹ̀ wa, àwọn efi ta yín. Wọ́n jẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ yẹn yín náà, àwọn efi ta yín. Ìwọ kan wá bọ́ sí orí fọ́nrán, ó ké túbà tán lọ́jọ́ Friday ni ìyún chief máa mọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn ni o, bọ̀bọ̀ chief máa mi Ayílára. Ìwọ tó yẹ pé o fẹ́ òlù, àwọn ọmọ ẹgbẹ́ ilé rẹ gan ò fẹ́ràn rẹ, wò fẹ́ràn rẹ lé wọn fa, wò fẹ́ràn rẹ lé wọn ní family house wọn ló kọ́kọ́ níṣù ní bọ̀bọ̀ tẹ́ ń wò yẹn o, ní bọ̀bọ̀ chief máa Ògbómọ̀ṣọ́ yẹn, ó ti níṣù pẹ̀lú àwọn agboolé wọn o. Wò fẹ́ lù, wò fẹ́ nílé, everybody ń bájà. Ó wáyé kẹ́yìn ará lẹ́gbẹ̀ẹ́ ní aláyé, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ gẹ́gẹ́? Ṣé wọ́n nìkan wo ìfẹ́ ni? Ṣé wọ́n nìkan ni wò fẹ́ ni? Ìwọ lọ́bọ̀ tó jà, lọ́bàá làdáni jà, lọ́bàá kíní kan jà, lọ́bàá everybody jà. Ìjà ni wọ́n jà káàkiri tẹ̀ ní márùn tẹ́wò yẹn. Wọ́n á bó sórí nǹkan tó dùn èmi o, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn tó ń ṣe o, kò sí nǹkan tó kàn mí o. Kódà ẹ̀ bá mọ bẹ́ra yín ládàá nínú mọ́ṣáláṣí yẹn, ẹ̀yin lẹ mọ̀. Ẹ̀ bá mọ nara yín, ẹ̀yin lẹ mọ̀. Dá sí nígbà tẹ́ ti ń jà látọjọ́, mi ò ní dá sí, mi ò lè ní bá yín dá sí. Ṣùgbọ́n bàbá tèmi tó lọ báwí yẹn gangan níwájú ẹ̀ fọ́ lésì kan, màá sọ wọn pé ọmọọ̀rọ̀ sọ, àwa yìí gan mọ̀rọ̀ sọ, mọ́dẹ̀ sí bí àdìdìrìn mọ́ sí àdìdìrìn rárá. A fẹ́ fọ́n lésì ọ̀rọ̀ ìpadà ni àwa fọ́n from A to Z, wàá mọ̀ sára gan. Ọ̀níṣù pẹ̀lú àwọn mọ́ṣáláṣí tẹ̀jọ́ kírun, mọ́ṣáláṣí dá sí bí ọ̀nà mẹ́rin nínú mọ́ṣáláṣí, sọ́wọ́n mẹ́pọ̀ sí ní problem lágbolé rẹ̀. Wọ́n ní àwọn ò mọ́rí pé ọ̀ìsọmọlé ọ̀ ní problem, àwọn kan ò fẹ́ nínú ìlú, ọ̀ ní problem. Ọba tiwa tó wá jẹ, ọba tó wá jẹ, ọba fẹ́ mọ rí tayín, àwọn kò á rí ọ̀fin gan, apọ́nlé gan ẹni yìí ní tẹ́lẹ̀ o. Tẹ́mi mọ pọ́nlé gan pé àyàn ọlọ́ọ̀ ni, ṣùgbọ́n mo mọ̀ pé èèyàn yẹ̀yẹ́ ni. Ọ̀rọ̀ bọ́ àwọn bàbá tiwa, alálẹ̀ kò bínú sí ọ pẹ̀lú nǹkan tó ṣe yẹn náà. Àwọn kan sọ pé mọ̀rọ̀ sọ, ó ní courage. That's not courage, that's foolishness. Ọ̀bùtẹ̀ bàbá tiwa nílùú ọba bá lórí ohun gbogbo ní o gbàgbé o. Tó sọ pé pásítọ̀ ni wọ́n, kìíní kan wọ́n ti fi ṣe pásítọ̀ tó ń ṣe kalẹ̀ lẹ́ o. Pásítọ̀ ni wọ́n tẹ́lẹ̀, ọba ìlú ni wọ́n jẹ. Wọ́n jẹ ọba Kìrìsìtẹ́nì, ọba mùsùlùmí, ọba àṣẹ̀báyé, ọba gbogbo anájọ jẹ, ọba gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ni. Gbogbo aládẹjọ wà nílùú Ògbómọ̀ṣọ́. Ìwà sí pé ọkùnrin àmọ́ ìyanu yàmàyàmàyàmàyàmàyàn. Ìwọ máa mú ọ̀sán kó tó ṣe fáwọn ọmọ aráyé náà pọ̀ ní problem pẹ̀lú àwọn tẹ́jọ́ kírun náà tí mọ́ṣáláṣí dá sọ́nà mẹ́rin lórí ẹ̀. Ọ̀sọ́ fáwọn èèyàn náà wà lọ ṣe kíní kan kíní kan sọ sàn ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Pásítọ̀ níyìn wò mọ́ pẹ̀ sẹ́yìn, kí ló kan ọmọ kábíyèsí pẹ̀lú ọ̀rẹ́ sẹ́ fèsì mọ́ṣáláṣí ẹ̀ tó bá mọ̀ pé o ní problem kọ́ yanjú ẹ̀ náà kọ́kọ́ tó lẹ́ẹ̀dán kọ́ tó mọ̀ dá sọ̀rọ̀ ta. Wà lọ sẹ́nu yànmọ̀yànmọ̀ sí kábíyèsí tiwa aláyé. Akẹ́kọ̀ọ́ mú bọ́ ẹ̀rọ là mú bọ́ afọ́n báyìí. Ìgbà tí ó bá gbóná, ìtẹ́ ẹ̀ kó gbóná mọ́. Wọ́n fẹ́ mọ ní ọba tiwa lára, wọ́n fẹ́ mọ alẹ̀ mọ́ ta ni ọ̀lẹ́ alẹ̀ mọ́ kábíyèsí o. Ẹ̀yin èèyàn, ẹ kìlọ̀ fún gan. Ẹ̀yin ọmọ mọ́ṣáláṣí, ẹ kìlọ̀ fún gan. Ibi tó bá ti mọ́ gbọ́, kẹ́ ẹ kìlọ̀ fún gidi gan. Kò gbọ́dọ̀ rọ́bà tiwa fín, kò gbọ́dọ̀ bí bàbá tiwa fín, kò gbọ́dọ̀ rí tẹ̀ wá fín. Ìtẹ́ tiwa ní ibi táwa ti tá a wà ní ẹbí tó bí wa sí nìyẹn. Ọmọ padà lẹ́wà lè gbà kẹ́nìbọ̀dì rí wa fín. Ẹ kìlọ̀ fún gan. Àṣẹ mú bọ̀ wá ní o, tó bá wù ú kó lọ bẹ̀bẹ̀, tó bá wù kó mọ́ bẹ̀bẹ̀, ṣùgbọ́n tó bá kọjá ìyá jẹ́ kó mọ̀. Ó ní problem pẹ̀lú àwọn family, ó ní problem pẹ̀lú àwọn mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí bí sílẹ̀ àwọn kan dá sámú kí wọ́n dá dárú ṣe, wọ́n dá kíní kan ṣe, o ò rí yanjú. Ó ṣe pé ó ṣe leader ni náà. Ìwádìí ti sọ pé kéèyàn lọ léèwé kọ́ ni kéèyàn gbọ́n. Wà lọ ń bọ́ sórí afẹ́fẹ́ sàn lè Ògbómọ̀ṣọ́. Àwọn kan náà ní kọ́rẹ́jọ ní kọ́rẹ́jọ. Àwọn kan máa sọ pé wo aláyé máa bọ̀ pọ̀ gan tó bá kọjá yẹ mọ́ rí bàbá wa fín. Àbíjẹ́ kò mọ̀ ní aláyé lọ jókòó gan, ayé lára lọ jókòó gan, kọ́kọ́ ọmọ rẹ bá sọ. Àwọn agbolé ń sọ pé àwọn ò mọ̀rí pọ̀ ìsọmọlé àwọn pé wọ́n gbé ọ láti ibì kan ni ọ̀lọ́ yanjú yẹn náà. Wàá mọ̀ ta sí àgẹ̀rẹ̀ sí bàbá tiwa. Be careful aláyé. Orúkọ tèmi ò ní yàtọ̀ sí bó ṣe jẹ́. Orúkọ mi náà ní Adéníran Tìmílẹ́yìn Samuel tí gbogbo yín mọ̀ sí Community Sam. Mo dúpẹ́ di gan fúnfẹ́ tẹ́ fi hàn sí mi.
Kò ṣe pa níjà kankan pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìmáàmù tó jẹ, ṣùgbọ́n kò gbọ́dọ̀ rí bàbá tiwa fún. Ẹ bá kìlọ̀ fún gan. Warning to the chief imam of Ògbómọ̀ṣọ́ land: never dare touch our own papa, don't touch our own ancestors. You have to be very careful. Ó dàbọ̀ gbọ́ ẹ̀yà.